Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó ó bá ń jẹyọ nínú àdúrà èèyàn, ó ń fi nǹkan tó wà lọ́kàn èèyàn, ipò tí ọkàn èèyàn wà, ó máa ń fi hàn. Ipò tí ọkàn wọn wà ó ní pé gbogbo nǹkan tó gba ọkàn wọn ni pé wọ́n sì ṣiṣẹ́ Ọlọ́run. Nítorí náà wọ́n sì mọ̀ wípé ìkìlọ̀ tí wọ́n ń kí àwọn nílọ̀ yẹn, ó lè ṣe bí ìdènà tàbí ó lè kó ìrẹ̀wẹ̀sì tàbí ẹ̀rù, ó lè kó bá àwọn débi wípé àwọn ò ní lágbára tàbí okun láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà kí ni wọ́n gbàdúrà fún? Wọ́n gbàdúrà fún ìgboyà. Wọn ò bẹ̀rẹ̀ sí í dárúkọ àwọn tó ń ṣe inúnibíni sí wọn wípé Olúwa, ẹni báyìí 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 lórúkọ rẹ̀, iléeṣẹ́ báyìí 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 ló ń ṣiṣẹ́, Olúwa jẹ́ ṣiṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ fún wa, tí ẹ fi hàn sí wa. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tí ó ń jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ọ̀rọ̀ tá a máa gbọ́, Olúwa, ẹ jẹ́ kó fún wa ní okun láti rìn déédéé nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà kó jẹ́ ká pòǹgbẹ ọ̀rọ̀ yín àti láti ṣe ìfẹ́ yín síwájú sí i. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Òní ní ẹ̀kọ́ 42, ẹ̀kọ́ 42 nínú ẹ̀kọ́ tá à ń ṣe yìí. Ọ̀nà wa sì jìn díẹ̀, nítorí pé títí ìparí ọdún yìí náà ni a ó fi ṣe ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n àyè tó bá ti bá wa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn láti oṣù kínní, a ó rí wípé oríṣiríṣi nǹkan láti bára wa sọ lórí ẹ̀kọ́ yìí. Pàápàá jùlọ, a ṣe ìpìlẹ̀ bí Pọ́ọ̀lù bó sì jẹ́ àpọ́stélì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n ní iyèméjì lórí àwọn ẹ̀kọ́ rẹ̀. Ẹlòmíì tí ẹ gbàgbọ́ wípé nǹkan tí Pọ́ọ̀lù ń kọ́ gan kó yàtọ̀ sí nǹkan tí Jésù Kristi kọ́ àti àwọn àpọ́stélì rẹ̀. Rárá, kò yàtọ̀. Nǹkan kan náà ni. Àwọn nǹkan kan wà tí Jésù Kristi sọ, pàápàá jùlọ nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 12. Ó sọ wípé ó ní mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọ fún yín. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ò lè gbà á ní báyìí. Ó ní ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ bá dé, wípé yóò fi òye ohun gbogbo yé yín, yóò sì sọ nǹkan tó ń bọ̀ fún yín. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí Jésù Kristi ṣèlérí fáwọn àpọ́stélì àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ nìyẹn? Ara nǹkan yẹn náà ló ṣẹ nínú iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù, débi wípé oríṣiríṣi àwọn nǹkan tí Jésù Kristi fẹ́ sọ nípa ara rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé àkókò ò tí ì tó láti sọ, tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ran Pọ́ọ̀lù lọ́wọ́ tó fún un ní ìṣípayá láti ṣàlàyé àwọn nǹkan yẹn. Nítorí náà, ara àwọn nǹkan tí à ń gbéyẹ̀wò náà nìyẹn nínú ìwé Galatia. Ẹ jẹ́ ká ka ibi tá a dé báyìí nísìnyí, a ti dé ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 23 láàkà lénìí. Ẹ jẹ́ ká ka ìwé Galatia orí kìíní. Ó sọ pé lẹ́yìn náà mo sì wá sí ẹkùn Syria àti Kìlíkíà, mo sì jẹ́ ẹni tí a kò mọ̀ lé ojú fún àwọn ìjọ tí ó wà nínú Kristi ní Judea. Ṣùgbọ́n kìkì àwọn tí ń gbọ́ pé ẹni tí ó ń ṣe inúnibíni sí wa rí sì ń wàásù ìgbàgbọ́ náà nísinsìnyí, tí ó ń bàjẹ́ nígbà kan rí. Nǹkan tí Pọ́ọ̀lù ṣe mí báyìí ó ní wípé ó ń sọ ìtàn ìgbésí ayé rẹ̀ àti bó ṣe di wípé ó bẹ̀rẹ̀ sí gbàgbọ́ nínú Kristi. Nǹkan tí Pọ́ọ̀lù ń ṣe mí báyìí nìyẹn, wípé tóun bá sọ bóun ṣe wá sínú Kristi, yóò dá wọn lójú nípa ọwọ́ tó yẹ kí wọ́n fi mú nǹkan tí òun wàásù fún wọn. Nítorí náà ìtàn ìgbésí ayé rẹ̀ ló sọ débẹ̀ yẹn, ló sọ wípé òun jẹ́ nígbà tó ń bẹ̀rẹ̀ tó ń wá sínú Kristi, pé tá bá wo ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22, ó ní wípé mo sì jẹ́ ẹni tí a kò mọ̀ lé ojú fún ìjọ tí ó wà nínú Kristi ní Judea. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó wà ní Judea nígbà yẹn, ó ní pé wọn ò mọ̀ òun, nítorí pé nǹkan tí wọ́n mọ̀ sí kọ́ ni nǹkan tó wá ṣe. Nǹkan tí wọ́n mọ̀ sí òun ni wípé ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó ń ba ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì jẹ́. Nǹkan tó sọ ní ẹsẹ̀ 23 yẹn, ó ní wípé ṣùgbọ́n kìkì wọ́n gbọ́ wípé ẹni tó ń ṣe inúnibíni sí wa sì ń wàásù ìgbàgbọ́ náà nísinsìnyí tí ó ń bàjẹ́ nígbà kan rí yẹn ni pé ó ń ba ìgbàgbọ́ yẹn jẹ́, ó ń ṣe inúnibíni sí àwọn ènìyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gbàgbọ́ nínú Kristi. Nǹkan gbogbo nǹkan tí wọ́n mọ̀ nípa ènìyàn. Nítorí náà, nǹkan tí mo fẹ́ fàyọ nínú gbogbo yẹn ò ní wípé nígbà tí Pọ́ọ̀lù tó ń ṣe inúnibíni ìgbà yẹn, à ń pè ní Sọ́ọ̀lù nígbà yẹn. Mo sì ṣàlàyé fún wa rí nípa ìdí ẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí pè ní Pọ́ọ̀lù, tó jẹ́ pé Sọ́ọ̀lù náà pè tẹ́lẹ̀. Kò ń ṣe pé bóyá Ọlọ́run ló yí orúkọ ẹ̀ padà, èdè lásán ló yàtọ̀, ṣùgbọ́n ẹ já fi bẹ̀yẹn sílẹ̀. Nǹkan tí mò ń sọ ò ní wípé nígbà tó ń ṣe inúnibíni sí àwọn ènìyàn, àwọn onígbàgbọ́ nígbà yẹn, ṣé mọ̀ wípé àwọn tó ń ṣe inúnibíni sí wọn, ó ní ìhà tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n kọ sí àwọn tó ń ṣe inúnibíni sí wọn. Ó ní ìhà tí wọ́n kọ sí wọn. Ìhà tí wọ́n kọ sí wọn kò ń ṣe ìhà tí ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń kọ sí àwọn tó bá ń ṣe inúnibíni sí wa lónìí. Ẹlòmíì wà tó jẹ́ pé kò tiẹ̀ ń ṣe irú inúnibíni tá à ń sọ yẹn gan-an ló ń ṣe sí wa. Ẹlòmíì wà tó jẹ́ pé kò kàn fẹ́ràn wa ni, tàbí bóyá ẹni tí ò kàn fẹ́ wá rí, tí ò kàn fẹ́ ìlọsíwájú wa, tàbí tí ò fẹ́ gbọ́ ìròyìn rere kankan nípa wa, tó yẹ pé ó kórìíra wa. Ẹlòmíì wà, àwọn tó yẹ pé àwa máa ń mú lọ́tàá nìyẹn ní ayé òde òní. Ṣùgbọ́n láyé ìgbà tiwọn, ó tiẹ̀ kọjá yẹn. Àwọn tí wọ́n ń mú lọ́tàá, ọ̀tá gidi ni wọ́n, nítorí pé lójú wọn ni wọ́n ṣe pa ọ̀kan nínú wọn, ni wọ́n sọ Stefanu lókùúta pa nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7. Nítorí náà ọ̀tá gidi, táwọn kí ọ̀tá gidigidi ní eléyìí ń ṣe àwọn ọ̀tá tó pé èèyàn kàn fojú rò pé báyìí ní báyìí ní ọ̀tá nínú èdè Gẹ̀ẹ́sì à ń pè ní imaginary enemies. Àwọn eléyìí ń ṣe imaginary enemies, ọ̀tá ojúkorojú ni àwọn eléyìí tó jẹ́ wípé wọ́n sọ̀yàn lókùúta pa, wọ́n sì ń wá wọn káàkiri, wọ́n ń wá àwọn yòókù tó jẹ́ pé wọ́n gbàgbọ́ bákan náà tí wọ́n ń wá wọn káàkiri, wọ́n sì mọ nǹkan tí ó tibẹ̀ jáde. Tí wọ́n bá rí àwọn mú, wọ́n mọ̀ wípé wọ́n ó pa àwọn ni. Nítorí náà ọ̀tá gidi làwọn eléyìí. Àwọn náà ni wọ́n mú Jòhánù àti Pétérù nígbà tí wọ́n ń lọ sí inú tẹ́ḿpìlì láti lọ gbàdúrà, tí wọ́n ń wó èèyàn sàn. Lẹ́yìn ìgbà tí wọ́n wó èèyàn sàn, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí wọ́n mú Pétérù àti Jòhánù arákùnrin rẹ̀. Ẹ jẹ́ á wo Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 3. A ó kà láti ẹsẹ̀ 1. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé ǹjẹ́ Pétérù òun Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ lé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù òun Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹjú mọ́ ọn pé pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ó sì fiyèsí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni èyí ni tí mo fi fún ọ. Lí orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn." Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde. Lí ojú kan náà ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí ó ń rìn, ó ń yin Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé òun lé ó jókòó ń ṣagbe lé ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Háà sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí a ṣe lára rẹ̀. A ó rí wípé níbẹ̀ yẹn nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé nǹkan tí mo kà yẹn ni pé wọ́n mú yàn lára dá. Ẹni tó jẹ́ pé ó yarọ tẹ́lẹ̀, wọ́n mú lára dá. Lẹ́yìn ìgbà tí wọ́n mú lára dá yẹn, já wo nǹkan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 11. Ó ní pé bí arọ tí a mú lára dá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí, ó dáhùn, ó wí fún wọn pé, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí a fi ń ṣe tí ẹ̀yin fi ń ṣe èyí, tàbí èéṣe tí ẹ̀yin fi ń tẹjúmọ́ wa bí ẹni pé agbára tàbí ìwà mímọ́ wa lè àwa fi ṣe tí ọkùnrin yìí fi ń rìn? Ọlọ́run Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, òun lé ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin sì sẹ́ níwájú Pílátù nígbà tí ó pinnu láti dá a sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin sẹ́ ẹni mímọ́ àti olóòótọ́ ni, àti ẹ̀yin sì ń béèrè kí a fi apànìyàn fún yín. Mi ò fẹ́ ka gbogbo, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ ni mo ti kà bẹ́ẹ̀, mi ò fẹ́ ka gbogbo orí Bíbélì yẹn tán, ṣùgbọ́n màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ò ní pé lẹ́yìn ìgbà tí wọ́n wòyàn sàn gẹ́gẹ́ bí mo ṣe kà yẹn, nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé wọ́n wá lo àǹfààní yẹn láti wàásù ìhìnrere fún àwọn èèyàn. A ó sì rí i pé nǹkan tó ṣe pàtàkì jù nípa ìwòsàn gan nìyẹn tàbí ìfarahàn agbára Ọlọ́run. Mo tiẹ̀ máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn yìí pé àti mọ àwọn wòlíì èké tàbí ìránṣẹ́ Ọlọ́run èké nígbà míì kò ń ṣe nǹkan tí ó nira lọ́pọ̀lọpọ̀. Ọ̀kan nínú àwọn ọ̀nà, kò ń ṣe gbogbo ọ̀nà tá a fi lè mọ̀ wọ́n nìyẹn, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọ̀nà tá a fi lè mọ̀ wọ́n ó ní wípé iṣẹ́ ìyanu tàbí iṣẹ́ àmì àti agbára tó bá ṣẹlẹ̀ kò ní tọ́ka sí ìgbàlà. Ìyẹn ni pé kò ní yọrí sí ìgbàlà, kò ń ṣe pé torí ìgbàlà ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò tiẹ̀ ní ní í ṣe pẹ̀lú ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. A ó rí i pé nínú gbogbo iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìfarahàn agbára Ọlọ́run tá a rí ní ìbẹ̀rẹ̀ ìjọ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, kò sí ìgbà kan péré, mo wo gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kò sí ìgbà kan péré tí ò yọrí sí àǹfààní láti wàásù Kristi fún àwọn ènìyàn. Nítorí pé iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára yẹn ó dàbí pèrò sọ́kọ̀ ni, ó dàbí nǹkan tí wọ́n fi ń polongo ọjà ni, ṣùgbọ́n ọjà tí wọ́n ń tà gangan ó ní ìwàásù ìrere Kristi, ó ní ìwàásù ìgbàlà tó wà nínú Kristi. Wọ́n sì mọ̀ wípé a nílò nǹkan kan láti pàkíyèsí àwọn ènìyàn sí nǹkan tí à ń wàásù, ó ní iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ nínú rẹ̀. Nítorí náà kò sí iṣẹ́ ìyanu yẹn gangan kọ́ ni iṣẹ́ ìránṣẹ́ wọn. Iṣẹ́ ìyanu yẹn ìpolongo nǹkan tí Ọlọ́run rán wọn láti ṣe gangan ni. Kí ni nǹkan tọ́lọ́run rán wọn láti ṣe? Òun náà láti wàásù Kristi. Nǹkan tí Jòhánù àti Pétérù sì ń ṣe ní báyìí nìyẹn. Lẹ́yìn ìgbà tí ìwòsàn yẹn ṣẹlẹ̀, wọ́n lo àǹfààní yẹn torí pé àwọn èèyàn ti péjọ, nítorí bẹ́ẹ̀ sọ pé ó ní háà sì ṣe gba àwọn ènìyàn. Ìyẹn ni wípé ó yà wọ́n lẹ́nu, wọ́n wò pé irú kí leléyìí, àríwú eléyìí rí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí wàásù Kristi fún wọn. A ó rí i pé lẹ́yìn ìgbà tí wọ́n béèrè wípé irú kí leléyìí, àrí eléyìí rí, wọn ò sọ wípé nǹkan yẹn jẹ́ sọ fún yín nǹkan tó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run pe àwa yàtọ̀ ni. Àmì òróró tí Ọlọ́run fún àwa ó yàtọ̀ sí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń rí o, ó yàtọ̀ sí gbogbo àwọn wòlíì tẹ́ ti mọ̀ rí o ní Ísírẹ́lì o, rárá àti rárá. Nǹkan àbẹ́yìn ẹ̀rí kírun kan báyìí ṣẹlẹ̀ rí, wọn ò sọ báyẹn. Nǹkan tí wọ́n sọ náà ni pé wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa ikú àtàjíǹde Kristi. Ẹ rí i pé wọ́n dárúkọ Pílátù bẹ́ẹ̀ yẹn, wọ́n nìyẹn ni pé wọ́n dárúkọ bí Jésù ṣe kú, wọ́n dárúkọ bó ṣe jíǹde, eléyìí tó ní í ṣe pẹ̀lú ìgbàlà, nítorí pé ìkéde ìgbàlà ó ní àlàyé nípa ikú àtàjíǹde Kristi. Nítorí náà wọ́n lo ìyẹn láti sọ̀rọ̀ nípa ikú àtàjíǹde Kristi ni. Ṣùgbọ́n kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Ibi tí mò ń lọ gangan ó ní wípé nǹkan tó fà á tó jẹ́ pé Pọ́ọ̀lù tó fi lè ní àǹfààní láti ronú pìwàdà lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó ti wà nínú inúnibíni yẹn, ó ti darapọ̀ mọ́ pẹ̀lú àwọn tó ń ṣe inúnibíni, kò ní jẹ́ sí pé ó darapọ̀ mọ́ wọn nìkan, ó jẹ́ ọ̀gá láàrin àwọn tó ń ṣe inúnibíni sí wọn ni. Nítorí pé tá a bá ka ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 7 níbi tí wọ́n ti ń lẹ Sítífánù lókùúta pa, a ó rí i pé Pọ́ọ̀lù ò lẹ Sítífánù lókùúta pa o. Ó jókòó bí àwọn bàbá àṣàlẹ̀, bí àwọn bàbá area boys ni ló ṣe jókòó. Àwọn èèyàn wá àwọn tí wọ́n ń lẹ Sítífánù lókùúta pa, àwọn ni wọ́n wá mú aṣọ wọn ni wọ́n ń fi sí ẹsẹ̀ Pọ́ọ̀lù yẹn ni pé wọ́n ń fi síwájú ẹ̀. Nǹkan tí ó jẹ́ bí àṣà wọn gbà yẹn pé láti ṣe bí ẹlẹ́rìí wípé àwọn wà ń bẹ̀ ní aṣọ tí wọ́n ń fi sí iwájú rẹ̀ yẹn, nǹkan tí wọ́n mọ inú àṣà tí wọ́n ló wà nígbà yẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ òun ni wípé ọ̀gá ni láàrin àwọn tó ń ṣe inúnibíni fún ìjọ Ọlọ́run. Nítorí náà tó bá jẹ́ wípé báwa ṣe máa ń gbàdúrà ní ìsìn làwọn ṣe ń gbàdúrà nígbà yẹn ni, abẹ́ ìmọ̀ nǹkan tí wọ́n máa ṣe ni pé ọ̀gá ẹni tó jọ̀gá láàrin wọn, wọ́n mú orúkọ ẹ̀ lọ sínú àdúrà ni pé Olúwa, Sọ́ọ̀lù lórúkọ ẹnìyàn, Sọ́ọ̀lù lórúkọ ẹnìyàn, Olúwa bá wa ṣe mọ́ṣẹ́, Olúwa bá wa ṣe mọ́ṣẹ́, ẹni tí yóò jẹ́ ká rí mú mi, Olúwa bá wa ṣe, Olúwa jẹ́ kí iná ọ̀run jẹ́ kó jó kó ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ṣe, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bí ìtàwa, torí pé tẹ́ àwa láyé òde òní wọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ mọ irú àdúrà tí wọ́n gbà ní lẹ́yìn ìgbà tí ṣé mọ̀ pé látàrí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n mú Pétérù àti Jòhánù ní òkàn ká débẹ̀ yẹn torí pé ẹsẹ̀ yẹn gùn díẹ̀. Wọ́n mú Pétérù àti Jòhánù. Nígbà tí wọ́n mú Pétérù àti Jòhánù, wọ́n kì wọ́n nílọ̀, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n kìlọ̀ fún wọn pé tẹ́ bá tún ṣe irú ẹ̀, tẹ́ bá tún ṣe irú ẹ̀, ilẹ̀ ó ga jù yín lọ. Wọ́n sọ oríṣiríṣi nǹkan sí wọn. Nígbà tí wọ́n padà dé ọ̀dọ̀ àwọn yòókù wọn, ẹ mọ nǹkan tí wọ́n ṣe ni wọ́n gbóhùn wọn sókè, wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹ jẹ́ àti ẹ̀ wá wo kókó àdúrà tí wọ́n gbà, torí pé Lúùkù ẹni tó kọ̀wé ìṣe àwọn àpọ́sítélì, ó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ní àǹfààní láti kọ àwọn àdúrà tí wọ́n gbà, ó kọ sílẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n gbà gẹ́gẹ́ bí àdúrà. A mọ̀ yìí pé inú kí ni wọ́n wà o, inú ipò wo ni wọ́n wà nígbà tí wọ́n gbàdúrà rẹ̀? Nígbà tí wọ́n gbàdúrà yẹn, wọ́n wà nínú inúnibíni tó ń gbóná gidigidi.
Wọ́n wà nínú inúnibíni, wọ́n sì mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ já wo nǹkan tí wọ́n ṣe. Ẹ já lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 21. Màá kà ẹsẹ̀ 21 ní ẹsẹ̀ 21, màá tún ka ẹsẹ̀ 23 sí 26, ìyẹn ni láti ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 26 náà màá kà. Ẹ já bẹ̀rẹ̀. Wọ́n ní pé nígbà tí wọ́n sì kìlọ̀ fún wọn sí i, wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Nígbà tí wọn kò sì rí nǹkan tí wọn ìbá fi jẹ wọ́n níyà, nítorí àwọn ènìyàn, nítorí gbogbo wọn yin Ọlọ́run lógo fún ohun tí a ṣe. Láti ẹsẹ̀ 23, nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run. Wọ́n sì wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run òun ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ìwọ nípa ẹ̀mí mímọ́ tí ó ti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ wípé, èéṣe tí àwọn kèfèrí fi ń bínú àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí Kristi rẹ̀. Ibi tí kò ń ṣe ibi tí àdúrà yẹn parí sí nìyẹn. Ẹ jẹ́ á lọ wo ibi tí àdúrà yẹn parí sí gan. Ẹ jẹ́ á tẹ̀síwájú láti ẹsẹ̀ 27, ẹsẹ̀ 27. Ó ní nítòótọ́ sáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ, ẹni tí ìwọ fi òróró yàn, àti Hẹ́rọ́dù àti Pọ́ńtíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì péjọ sí i láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ nísinsìnyí Olúwa, ibi tí kókó àdúrà wọn gangan wà lélẹ̀. Ó ní ǹjẹ́ nísinsìnyí Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, torí pé wọ́n mo sọ pé wọ́n ṣe kí ni, wọ́n kì wọ́n nílọ̀. Kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ. Ẹ wo nǹkan tí wọ́n gbàdúrà fún. Wọ́n gbàdúrà fún yín pé Olúwa, wọ́n ti kì wá ńlọ̀ o, Olúwa fún wa ní ìgboyà láti tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ rẹ. Ẹ ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó ó bá ń jẹyọ nínú àdúrà èèyàn, ó ń fi nǹkan tó wà lọ́kàn èèyàn, ipò tí ọkàn èèyàn wà, ó máa ń fi hàn. Ipò tí ọkàn wọn wà ó ní pé gbogbo nǹkan tó gba ọkàn wọn ni pé wọ́n sì ṣiṣẹ́ Ọlọ́run. Nítorí náà wọ́n sì mọ̀ wípé ìkìlọ̀ tí wọ́n ń kí àwọn nílọ̀ yẹn, ó lè ṣe bí ìdènà tàbí ó lè kó ìrẹ̀wẹ̀sì tàbí ẹ̀rù, ó lè kó bá àwọn débi wípé àwọn ò ní lágbára tàbí okun láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà kí ni wọ́n gbàdúrà fún? Wọ́n gbàdúrà fún ìgboyà. Wọn ò bẹ̀rẹ̀ sí í dárúkọ àwọn tó ń ṣe inúnibíni sí wọn wípé Olúwa, ẹni báyìí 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 lórúkọ rẹ̀, iléeṣẹ́ báyìí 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 ló ń ṣiṣẹ́, Olúwa jẹ́ ṣiṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Olúwa, ṣé mọ̀ wípé tá a bá ń ṣe báyẹn, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé lóòótọ́ ó lè fẹ́ fọgbọ́n yọ wípé àṣẹ àwọn tó ń ṣe inúnibíni sí wa làwọn yìí, ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ò ní wípé báwo la ṣe yàtọ̀ sí àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn? Nítorí pé àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn bí wọ́n ṣàṣe bá tèèyàn jẹ́ náà ni nǹkan táwọn náà ń ṣe. Nítorí náà nǹkan tí Jésù Kristi tó jẹ́ ìhùwàsí tí Jésù Kristi tó retí lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, tá a bá wà nínú ipò tó jẹ́ pé àwọn èèyàn ń ṣe nínú ibi ní sí wa tàbí tí wọ́n ń kórìíra wa tí wọ́n ò fẹ́ wa, ó yàtọ̀ pátápátá sí ti àwọn ti ayé yìí, sí ọgbọ́n orí ènìyàn. Ìhùwàsí yẹn lárí tó jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àpòstélì àti ìgbésí ayé Kìrìsìtẹ́nì wọn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.